Aláròye máa wí o.
Mo kábàámọ̀ gidigidi lórí bí mo ṣe pe ẹgbẹ́ PDP lẹ́jọ́, Lamido. Gómìnà ìpínlẹ̀ Jigawa nígbà kan rí, Alhaji Sule Lamido, ti sọ̀rọ̀ lórí ìdájọ́ ilé-ẹjọ́ gíga tó fòfin de ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party láti tẹ̀síwájú nínú ìpàgọ́ gbogboògbò tí wọ́n ń gbèrò láti ṣe nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ lópin ọ̀sẹ̀ tá a wà yìí. Ṣe ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 15 sí ọjọ́ Àìkú Sannde, ọjọ́ 16 oṣù kọkànlá yìí ní igun kan nínú ẹgbẹ́ PDP ti ṣètò tẹ́lẹ̀ láti yan àwọn olóyè tuntun tí yóò máa tukọ̀ ẹgbẹ́ náà fún ọdún 4 kí onídàájọ́ Peter Lifu tóó já ìrètí wọn kulẹ̀ nínú ìdájọ́ tó gbé kalẹ̀ lọ́jọ́rùú Wíṣídẹ̀ẹ́, ọjọ́ 11 oṣù kọkànlá yìí, nínú èyí tó ti fagi lé e pé ìpàgọ́ tí wọ́n ń múra rẹ̀ lọ́wọ́ kò gbọ́dọ̀ wáyé. Onídàájọ́ Lifu ní òun gbé ìgbésẹ̀ náà lẹ́yìn tí Sule Lamido tó jẹ́ olùpẹ̀jọ́ ti fìdí ẹjọ́ tó pè múlẹ̀ nípasẹ̀ àwọn ẹ̀rí tó fi síwájú òun. Ó ní òun fòfin de ẹgbẹ́ PDP láti tẹ̀síwájú nínú ètò náà, tí òun sì tún fòfin de àjọ elétò ìdìbò Nàìjíríà náà pé kò gbọ́dọ̀ yọjú síbẹ̀ tí wọ́n bá fi kùnà láti tẹ̀lé àṣẹ ilé-ẹjọ́. Nígbà tó ń sọ̀rọ̀ lẹ́yìn ìdájọ́ ọ̀hún, Lamido ní kò sí àní-àní pé kì í ṣe ìdùnnú òun rárá ní láti pe ẹgbẹ́ Peoples Democratic Party lẹ́jọ́ ní irú àsìkò yìí, àmọ́ kò tún sí ohun tí òun lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ó ní ọjọ́ pẹ́ tí òjò ti ń pa igún òun bọ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP, nítorí lábẹ́ àsíá ẹgbẹ́ yìí lòun fi jẹ́ gómìnà ìpínlẹ̀ Jigawa fún odidi ọdún 8 gbáko, ìyẹn láàrin ọdún 2007 sí 2015, tí wọ́n sì tún yan òun sípò mínísítà pẹ̀lú. Ó ní ṣe ló ń ṣe òun bíi ẹni pé kí òun máa sunkún fún gbígbé ẹgbẹ́ òṣèlú tí òun fẹ́ràn lọ sí kóòtù, nítorí òun náà mọ̀ dájú pé a kì í ti kóòtù dé ká tún máa ṣọ̀rẹ́, àmọ́ kò sí nǹkan mí-ín tí òun tún lè ṣe lẹ́yìn táwọn alágbára kan fẹ̀tọ́ òun dun òun gẹ́gẹ́ bíi ojúlówó ọmọ ẹgbẹ́ pẹ̀lú bí wọn kò ṣe gbà kí òun gba fọ́ọ̀mù ìdíje sípò alága. Ọjọ́ 27 oṣù kẹwàá ọdún 2025 yìí ni wọ́n lọ́kùnrin tó wà lára àwọn ìgbìmọ̀ G34 tí wọ́n jọ dá ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party sílẹ̀ lọ́dún 1998 lọ sí olú ilé ẹgbẹ́ wọn làbújá láti gba fọ́ọ̀mù, ṣùgbọ́n tí wọn kò dá a lóhùn débi tí wọ́n máa yọ̀ọ́ta fún un. Ẹ̀sùn táwọn àgbààgbà ẹgbẹ́ ọ̀hún fi kan Lamido tí wọn kò fi fún un ní fọ́ọ̀mù láti díje dupò alága ní ipa tí wọ́n lọ kó lásìkò táwọn ọmọ ẹgbẹ́ kan yapa lọ sínú ẹgbẹ́ òṣèlú African Democratic Congress. Lamido fúnra rẹ̀ ni wọ́n lọ fìdí rẹ̀ múlẹ̀ lásìkò táwọn oníròyìn kan ń fi ọ̀rọ̀ wá a lẹ́nu wò pé lóòótọ́ nínú òun dùn tí òun sì lọ́wọ́ sí ìkórajọpọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú kan láti lọ sínú ẹgbẹ́ ADC, ṣùgbọ́n kò ṣeé ṣe fún òun láti kúrò nínú ẹgbẹ́ PDP pátápátá nítorí ibẹ̀ gan-an ní orísun òun. Lẹ́yìn èyí ni wọ́n láwọn àgbààgbà ẹgbẹ́ PDP lẹ́kùn àríwá níbi tí Lamido tí wàá jókòó ṣèpàdé níbi tí wọ́n ti jọ fìmọ̀ ṣọ̀kan pé amòfin àgbà Kabiru Turaki láti ìpínlẹ̀ Kebbi làwọn yóò ṣàtìlẹ́yìn fún láti di alága gbogboògbò. Kété tí wọ́n sì ti ṣèpàdé yìí ni wọ́n ní Lamido ti ń lérí léka tó ní ilé-ẹjọ́ ló kù tí yóò bá àwọn dá sí ọ̀rọ̀ náà. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.